Ọkùnrin ní nǹkan tó bá ṣe ní kẹ́ sọ fún mi, ẹ má tàn mí, ẹ ọkùnrin máa rárá gbé, ẹ sọ fún mi.
Kò sí nǹkan.
Ṣé ìyàwó mi ti kú ni?
Ọlọ́run ní járe sùn. Ọlọ́run ní járe ayọ̀ àmì látẹ̀ ìkú. Kò sí nǹkan kan, ọ̀gá. Ẹ̀wọ̀ ẹ ti ìjókòó, ẹja sọ̀rọ̀ nà.
Ẹ wo, mo ra, sorry. Kí ló tún fẹ́ mi fún láti jà báyìí? Hello.
Ẹ ọ̀gá, ẹ mọ sí.
Hello. What are you saying?
Ah. Wàhálà ní nǹkan dé, wàhálà ṣẹlẹ̀. Mo ta ni mo ti wí, mo sọ bẹ́ẹ̀, mo sọ, mo ti wí. Ẹ padà ká wọn.
Ká àwọn wo?
Ṣe rí àwọn aṣọ kan wà, n ò ní pọn àwọn fẹ́lẹ́ ní ni mo kọ́ fọ̀ bí mo ṣe dé, mo ti á sá wọn ni máa ń sọ pé bóyá bẹ́ẹ̀ ṣe gòkè ń lẹ ti ká.
Irú ọ̀rọ̀ pàlà, ẹ wo, ẹ má yẹ kí n jẹ́ pé mi ò jẹ́jẹ́ mi rí yín fún ẹ jọ.
Ni mo fi.
Ah, madam, ṣé wà?
Àkóso tó ṣe ní mo wà ókè.
Ṣé ẹ ti jẹun?
Oúnjẹ náà mo kọ́ ni mo ṣe débi.
Ṣé ẹ lè ti wẹ̀, ẹ ti wẹ̀?
Mo ti mo gbé. Mo ti.
What? Kí ló? Ta ni ẹ? Come here, come here, come here. Ta ló jáde yẹn? From my bedroom. That was my mechanic, half naked. And my wife is also half naked.
Explain.
Ṣé mechanic kọ́ nìyẹn? Calm down. Máa bà ìwà rẹ̀ jẹ́. Ah! Calm down.
Let me explain.
Ah!
Bọ̀dá mi.
Ah! Ah! Ah!
Fred! Kí ni? Hey, don't touch me.
Àǹtí Dunni, Àǹtí Dunni, Àǹtí Dunni, Àǹtí Dunni! Ha! Mo kú. What have I